Good afternoon and welcome to CitizenAY, the platform where we speak truth to power. This afternoon, we're going to go through, there's something that a breaking news that happened moments ago, maybe 20 minutes ago, during the rally in Offa, in Ibolo Kingdom, I think. I hope I can, you know, Ibolo Kingdom, I think. I'm not quite sure if I pronounce it right. And apparently, some of our independence youths were spoken to and told they cannot film or something. So this altercation or altercation happened. Let's watch.
A lọ ti sùúrù ká lọ na sùúrù sí i. Bí àwa ti da ogun ẹ̀rù, gbogbo ẹ̀wọ̀n bá tẹ̀ wá ládùúgbò ní abẹ́yìn, ìwà báyìí ò dá o. Wọ́n wá fẹ́ ṣe peaceful rally. Ẹ̀rọ ká ẹ̀ṣọ́ ológun máa disturb wa. Òyẹ́ tó rọ̀, òyẹ́ tó wú tó wá peaceful kò lè bọ́. Aláṣìṣe tó lọ́ọ̀bì tó ní mẹ́rin pé ẹgbẹ́ gbọ́dọ̀ ayẹyẹ gbọ́dọ̀ kẹrin sí. Torí nǹkan ẹ̀gbẹ́ kó mọ rí bẹ́ẹ̀. Àṣìṣe lọ́la nìyà. Kí ló wáyé tó máa dá dúró fún kí nìyẹn?
Ẹ̀yin èèyàn wa ní ìlú Ọ̀fà.
Ọ̀ adúgbò lọ pé rally sì máa hold bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀. Àwọn oníjẹ́kẹ́ kókó pàtàkì kẹ́ ká sí wa wò. Kò fẹ́ sùn wá yìí. Bá ń stage kan sí a sì máa bínú sọ̀rọ̀. Ó jẹ́ kẹ́ bínú pé checking point mẹ́fà làbá ló mẹ́fà, kí ló dé? Láti wọ́n sọ́fà lé ní.
What he was saying was that basically they are asking people, some people are apparently going to report this peaceful rally. And apparently when they were coming into Offa, there were six checkpoints, six checkpoints to obviously designed to slow them down. And they were not happy with that. And they're not, because they're not destroying anything. They're just demanding for Yoruba nation. They have the right to self-determination. So let's follow on what was going on there. Let's just follow on. I'll translate loosely, but basically this is the kind of thing that we need to continue. This demonstrates why we must go for Yoruba nation, because some people are trying to find ways to silence that call for Yoruba nation, and we mustn't let that happen. Let's listen on.
A dúpẹ́ pé rally ti lọ lọ́wọ́ báyìí. Àwọn ọmọ Yorùbá ti jáde, wọ́n béèrè fẹ́tọ̀ọ́ wọn. Àwọn òkè ìdálùkù, àríṣe thug, àríṣe tout. Àbẹ́rẹ́ fún tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí ọmọ ilẹ̀ Yorùbá ni. So bọ̀dá wà pé ọ̀nà tẹ́ bá lò wáyé ni pé ẹ máa tẹ́sí wa lẹ́yìn ká fi sọ̀rọ̀. Àbẹ́rẹ́ fún tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí ọmọ ilẹ̀ Yorùbá ni. So bọ̀dá wà pé ọ̀nà tẹ́ bá lò wáyé ni pé ẹ máa tẹ́sí wa lẹ́yìn ká fi sọ̀rọ̀. Ẹ bá sọ ìbínú wa ò ní dáa. Bọ̀ adúgbò lọ pé ọlọ́dún bá pé tíráìtì ọlọ́dún bá parẹ́. So àtijọ́ àwọn èèyàn wá sí báyìí. Láì jẹ́ sí lọ́wọ́ báyìí. Wọ́n á pé àtọmọlúwàbí tó ń pè wá. Àbí ìṣòro ní kó bẹ́ẹ̀ kọ́. Pé kó bá kẹ́mi yọ.
Nàìjíríà ti expire tipẹ́tipẹ́.
Àti gbogbo káàárọ̀ òjì.
Gbogbo ẹ̀yin èèyàn mi ní olóko ní ìlú Ọ̀fà, kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ bá mi fún múrí márùn-ún jáde. Bẹ́ẹ̀ni, ní èyí tí ó jẹ́ owó Nàìjíríà. Ẹ wo ẹ̀yìn múrí márùn-ún yẹn, ẹ rí i pé amalgamation tí wọ́n sign ní 1914. Wọ́n sọ fún wa wípé a máa lò ó títí di 2014, léyìí tó túmọ̀ sí pé 2014 ní Nàìjíríà ti expire. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, à ń fi àsìkò yìí sọ fún yín pé ilé ti tó lọ fún gbogbo ọmọ Yorùbá. A ṣe ẹrú mọ́ ní location 419 tí wọ́n pè ní Nàìjíríà. Àsìkò ti tó fún wa, gbogbo ọmọ Yorùbá, ẹ dúdú.
Ṣẹ̀rí Fúlàní ló mú àdá káàkiri yẹn, ọwọ́ sì máa bà wọ́n.
Èyí Àṣemọ́ Nàìjíríà ti expire. Èyí tí wọ́n pa àwọn ìyá wa nínú oko àti àwọn bàbá wa ti tó. Ẹ rí
So let me show you. Apparently, he said the Fulani man was walking around with a cutlass in the middle of the people going for Yoruba Nation there. Listen, watch this. Let me play back, because he said that there. Let me see.
Àwọn ọmọ Yorùbá ti jáde, wọ́n béèrè fẹ́tọ̀ọ́ wọn. Àwọn òkè ìdálùkù, àríṣe thug, àríṣe tout. Àbẹ́rẹ́ fún tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí ọmọ ilẹ̀ Yorùbá ni. So bọ̀dá wà pé ọ̀nà tẹ́ bá lò wáyé ni pé ẹ máa tẹ́sí wa lẹ́yìn ká fi sọ̀rọ̀. Ẹ bá sọ ìbínú wa ò ní dáa. Bọ̀ adúgbò lọ pé ọlọ́dún bá pé tíráìtì ọlọ́dún bá parẹ́. So àtijọ́ àwọn èèyàn wá sí báyìí. Láì jẹ́ sí lọ́wọ́ báyìí. Wọ́n á pé àtọmọlúwàbí tó ń pè wá. Àbí ìṣòro ní kó bẹ́ẹ̀ kọ́. Pé kó bá kẹ́mi yọ.
Nàìjíríà ti expire tipẹ́tipẹ́.
Àti gbogbo káàárọ̀ òjì.
Gbogbo ẹ̀yin èèyàn mi ní olóko ní ìlú Ọ̀fà, kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ bá mi fún múrí márùn-ún jáde.
Now, let's have a look. I'm trying to check his name to see where.
Bẹ́ẹ̀ni, ní èyí tí ó jẹ́ owó Nàìjíríà. Ẹ wo ẹ̀yìn múrí márùn-ún yẹn, ẹ rí i pé amalgamation tí wọ́n sign ní 1914. Wọ́n sọ fún wa wípé a máa lò ó títí di 2014, léyìí tó túmọ̀ sí pé 2014 ní Nàìjíríà ti expire. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara.
Yìí sọ fún yín pé ilé ti tó lọ fún gbogbo ọmọ Yorùbá. A ṣe ẹrú mọ́ ní location 419 tí wọ́n pè ní Nàìjíríà. Àsìkò ti tó fún wa, gbogbo ọmọ Yorùbá, ẹ dúdú.
Ṣẹ̀rí, Fúlàní ló mú àdá káàkiri.
So apparently, I think it seems to be the guy on that truck there that has a. Let me just go back a second. No, let me just go here. I want to see what he's done.
Wọ́n sọ fún wa wípé a máa lò ó títí di 2014, léyìí tó túmọ̀ sí pé 2014 ní Nàìjíríà ti expire. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, à ń fi àsìkò yìí sọ fún yín pé ilé ti tó lọ fún gbogbo ọmọ Yorùbá. A ṣe ẹrú mọ́ ní location 419 tí wọ́n pè ní Nàìjíríà. Àsìkò ti tó fún wa, gbogbo ọmọ Yorùbá, ẹ dúdú.
Ṣẹ̀rí.
So I think one of those guys were walking around with a knife. I think, well, it might be one of those guys on the bike that is having a knife. So he said he's got walking around with a knife. And we as Yoruba's in our own land were allowed to walk around with a knife. Listen on.
Fúlàní ló mú àdá káàkiri.
Èyí Àṣemọ́ Nàìjíríà ti expire.
Ọwọ́ sì máa bà wọ́n.
Èyí tí wọ́n pa àwọn ìyá wa nínú oko àti àwọn bàbá wa ti tó. Ẹ rí wípé gbogbo nǹkan ń ṣe ló fi ojoojúmọ́ wọ́n sí i. Kò sí nǹkan tó bá di wípé ogun tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ fi jà wá. Inú oko ìparun tí wọ́n fẹ́ ká wọ̀, òun ló fà á tẹ̀sí wípé gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi nílé lóko ní ìlú Ọ̀fà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí ká má sì mọ́. Nítorí ẹ̀ la ṣe wá ní àkókò yìí láti wá kéde fún wa wípé Nàìjíríà ti expire láti ọdún 7 sẹ́yìn. Ẹ jọ̀ọ́, tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbègbè wa, ẹ rí wípé kò bójú mu rárá. Àwọn èèyàn wá kàwé, wọn ò ríṣẹ́. Gbogbo àwọn tó kọ́ṣẹ́ náà, wọn ò ríṣẹ́ ṣe. Gbogbo ọmọkùnrin wá di yahoo.
And now, watch this.
Movement, please. Everybody, movement, movement, please, movement.
Can you see that? A man said, "Go back." Let me go back there. Now, one second. So let's watch this now. It seems like somebody stopped them. This is where the problem has started. Watch this.
Ẹ rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi nílé lóko ní ìlú Ọ̀fà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí ká má sì mọ́. Nítorí ẹ̀ la ṣe wá ní àkókò yìí láti wá kéde fún wa wípé Nàìjíríà ti expire láti ọdún 7 sẹ́yìn. Ẹ jọ̀ọ́, tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbègbè wa, ẹ rí wípé kò bójú mu rárá. Àwọn èèyàn wá kàwé, wọn ò ríṣẹ́. Gbogbo àwọn tó kọ́ṣẹ́ náà, wọn ò ríṣẹ́ ṣe. Gbogbo ọmọkùnrin wá di yahoo.
Someone said, "Go back." Why go back? I don't understand. Let's just.
Movement, please. Everybody, movement, movement, please, movement. Wait, please.
You see now, that man there? See that man there? This man here, I'm not quite sure. What's this man doing? He's saying something. He's the man in the middle. I want you to keep an eye on that guy there. He seems to be saying something. Let's have a look. He's That man there. That is it. Yes. Yeah, I wanted to get it.
Movement, please, movement.
Let's go back again. I want to just see the man came into the middle of the road, and I want you to see that. Suddenly tell them to go back.
Wait, please.
You see the man talking there? That guy is apparently is the police or army or something trying to stop them, trying to say they have to clear the road. People have the right to peaceful protest.
This is not, and they must go for it. Even though we know they're trying to impose a police state, we need to, this is why we're going for Yoruba Nation. Let's carry on and watch. See, he's talking. See, he's still talking. Someone says soldier, and then they start. So let me just, there you go. So that same that is been, it seems like it's, you see the one girl. Let me just try and move it in. You see, is the one there, that guy there. Look at that face. That face there that I'm putting the camera on. Look at that face. That is the face of the man that suddenly tried to tell them to go back. And we want to understand why. There's a peaceful rally. Watch out. So he's the man in the middle. That guy. This guy here. You can see he's doing something. He's on his phone. He's the one who put a stop. He told them to go back. And this is a try. This is something they're trying to do. And we think, I'm not quite sure. It looks like he may well be a Fulani man, if you look at the scratch on his head or something. But listen on. Keep an eye on that. Keep an eye on that. Now let's watch this.
Mo lè má record but mi ò lè pa.
You see, they told him to switch off the camera. I don't understand that. It's a peaceful rally. Now,
Mo lè má rí. Mi ò lè pa láíláí, kò possible. Èmi á pa kámẹ́rà, Koiki.
You see, that guy was trying to tell them to switch off the camera. The guy that you saw in the video. Let me go back again. See? Now you see, he's the one there, and he's the one who's asking for them to switch off the camera. Who is he? Who's this guy? Who's this guy? Now let's carry on. It seems to be that he's got a contact with somebody else.
Mo lè má record but mi ò lè pa. Mo lè má rí.
Why are we being told to switch off a camera during a peaceful rally? Who gave them the authority to switch off a camera? This is not right. This is why we're going for Yoruba Nation. Nobody should tell peaceful rally to switch off the camera when they're filming what's going on. Nobody. So I support the cameraman in saying, no, I'm not switching it off.
Mi ò lè pa láíláí, kò possible. Èmi á pa kámẹ́rà, Koiki.
So they told him to switch off the camera, and we think it's a soldier or policeman. In a peaceful rally, we have every right to film what is being done, what's going on.
Wọ́n sọ pé èèyàn tí Koiki jẹ́ fún wọn ni mi lè pa kámẹ́rà láíláí, kò possible. Gẹ́gẹ́ bí ẹ ti ń rí tó ń ṣẹlẹ̀ ní bíbá, Koiki Media, bringing the world closer to your doorstep. Ibo ni wọ́n lọ báyìí?
That's the man. You see the man there? Let me go back. This man in blue. Let's go back here. Now you're gonna walk. You start walking.
Wọ́n sọ pé èèyàn tí Koiki jẹ́ fún wọn ni mi lè pa kámẹ́rà láìláì, kò possible. Gẹ́gẹ́ bí ẹ ti ń rí tó ń ṣẹlẹ̀ ní bíbá, Koiki Media, bringing the world closer to your doorstep.
Now he's gonna start walking now. A guy in blue shirt, you'll see him walk across the road now. Watch. That's him there. Who's this guy? Who's this guy? Who is this guy? We need to know who this guy is and why is he interfering in a peaceful rally? Nobody, there's no violence. Why? What gives him the right to interfere with a peaceful rally? Nothing. We need to speak truth to power. This is nonsense. Now watch on.
Ibo ni wọ́n lọ báyìí?
See, he walks away. Let me go back again. Watch out now.
Mo lè má rí. Mi ò lè pa láíláí, kò possible.
Yes.
Èmi á pa kámẹ́rà Koiki.
Kò sọ kò sáwọ́ kankan láwọ̀ ẹ̀.
Wọ́n sanwó èèyàn tí Koiki jẹ́ fún wọn ni mi lè pa kámẹ́rà láíláí, kò possible. Gẹ́gẹ́ bí ẹ ti ń rí tó ń ṣẹlẹ̀ ní bíbá, Koiki Media bringing the world closer to your doorstep.
The guy is going to come out now. There he is. You see? You can see the way he's walking around. It's like he's trying to walk around. I'm the guy. I'm the guy here. And I'll tell you not to have a protest. Nonsense. We don't have any of that. We have every right to peaceful protest in Yoruba land. Now, listen on. Let's watch on.
Ibo ni wọ́n
See, where is he going? They're asking, where is he going?
lọ báyìí? Ibo ni wọ́n lọ?
They stopped them. They won't let them move from there. That's why the car cannot move. I don't know what that guy, he said something to them. He said, send, go back, he said. And the guy, we walked away from there, phoning. So we need to look at what's going on. Let's watch. There he is again. Let me just move on. There you go. That's him there. This guy here. Who is this guy? He seems to be trying to control, to try and cower the people there. So let's listen to what he's saying there. The guy in blue, soccer to something, whatever. He had a soccer something on his t-shirt. Now let's go on.
Mi ò lè pa kámẹ́rà. It's not possible.
See, it's a man of some kind of, it's got some sort of, I'm sure there's something to do with this guy that's got to do with the Fulani government. I'm sure of that. But let's carry on.
Bàbá Ìsíkẹ́lì lọ́fà mi Ìgbòho.
Ó fẹ́ kú kò ní ìdí wọ́n sà á.
Èmi á pa broadcast.
You see, that's him talking there. He's trying to control. You can see his mouth. He's trying to threaten everybody there. We shouldn't fall for this nonsense. In Yoruba land, no Fulani man has any power over any Yoruba man. Go and do that in the Fulani land. We're not accepting this nonsense. Now let's carry on. Look at that. His point, you see? You see what he's doing is, we are not slaves in our own land. No. You see, they've not moved. They haven't moved since they spoke. So you can see they've not moved from where they spoke.
Yorùbá ẹgbẹ́ wa náà tún máa ṣe ti tiẹ̀ níbí báyìí èdè.
Ṣé kó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa ló máa ṣe tiẹ̀?
Ẹ ó wà lápò mi. Yorùbá ẹgbẹ́ títí wa náà tún máa ṣe tiẹ̀ níbẹ̀, máa ní pé kẹ́nìkan máa tan kámẹ́rà. Ibì kan ní ká dé, ibì kan ní ká má dé. Irọ́ o, kò sí nǹkan tó jọ.
Ẹ kò possible, èmi kò lè pa kámẹ́rà. Ẹ mọ bí tó ti ń wò ni all over the world ni màá parú nǹkan báyìí. It's not possible, mi lè parú eléyìí, mo lè má show face wọn bọ̀ mi lè pa kámẹ́rà.
Ojú fèsì wọn gan tiẹ̀ tí sọ̀rọ̀.
Mi lè pa kámẹ́rà, kò possible. Káwá ọlọ́pàá tí ó mú mi.
Wọn tiẹ̀ bí aláyọ̀ ọlọ́pàá.
There he is. Who's that guy? Who's that guy? Who is that guy? Who is that guy? I need to take a picture and find a way to highlight this. Who's that guy? Who is he? And what? Why is he stopping the peaceful rally? Why? Who is he? Who is he? And why is he stopping a peaceful rally? Who's this guy? Who is this guy? Yeah, who is he? Who is he?
Why is he stopping the peaceful rally? So I'll freeze frame that. I wanted to just put that up there. So let's watch it on. Let's watch on. Because he's obviously is the one. The truck has not moved. Our peaceful rally truck has not moved since he spoke. Who is he? And why is he stopping the peaceful rally? This is why we go for democracy. No one person must stop a peaceful rally like this. No way. Let's watch on. You see? He's walking away or something.
Ó yá.
Walking away again.
Ó yá sẹ́.
There he is again. He's making the phone call to somebody. I don't know who. Maybe get some. Let's play back again. I'll show you. You see him come out now.
Ó yá.
Going to happen very
Ó yá sẹ́.
There you go. There he is again. He's the one you can see. Look at all of the faces of these people. They are all wondering, who's this guy? They are all wondering, who's this guy? We're asking the same question. Who's this guy? And what gives him the right to stop his peaceful rally? They had to turn off the camera and stop the thing and say they'll come back later. This guy, who is he? We need to know who this guy is. Who's this guy? Now let's play back again. Let's play forward.
Kí ni ẹ̀ wọ́n fẹ́ fọ́?
See, there he is again. He's holding. They're not moving. He's making, I don't know what he said to them in particular, but he said something so much that the bus cannot move. And he told them to go back. I know he said go back, but and saying they've not moved since he said that. And we need to know why. And this is what this is. Everybody has a right to peaceful rally. And nobody's destroying anything. But yet this man comes and is telling them this nonsense. Who is he? And we need to find out who he is. There you go. That's the face again. Keep looking at that face there. That face there, right there. That face. Now let's go on. You see, he's the one controlling. This one man is stopping the rally from progressing peacefully. This one man. And everybody's around him. Now let's go on.
Ọ̀rẹ́ mọ̀ pàwọ́ gan stand. Èyí tó kàn kàn fún wọn ni kò fẹ́ kí nǹkan mi ṣẹlẹ̀.
He doesn't want to do it on
Ó crazy gan.
Àwa gan kò wù wá kí nǹkan mi ò ṣẹlẹ̀ àṣebọ́mọ ìyá ní
Àwọn ẹ̀kọ́ òpè wà lánàá ìlú ìrẹ̀lẹ̀ ká lálẹ́
kò wù wá àwa náà kí nǹkan mi ò ṣẹlẹ̀ torí pé ọmọ ìlú sọmọ ìlú ò gbọdọ̀ máa jà. Ó ti yé yín.
We need to know who that guy is.
A bá pè number one, number one, number one, ẹjọ́ ń jà ní. Ẹ̀rọ ẹ̀fẹ̀ wàhálà. Ṣé jà làwọn jà látẹ̀? Àwọn ènìyàn sùúrù náà tó bá mọ́tò jẹ́ ẹni kí ń ṣàwé báyìí. Kí ni wọ́n ṣàwé náà báyìí náà? Yóò bẹ̀rẹ̀ lọ ṣe bàbá yìí. Ṣé ọmọ wa lọ ni?
Fílẹ̀ fílẹ̀.
Kò lóbi kankan náà kí ń ṣe àwé náà ní sí báyìí.
Don't be surprised if all of this is designed to distract and cause a problem. They're trying to push a narrative that the Yoruba Nation rally is a violent one, which isn't the case. Overwhelmingly, all of the protests have been very peaceful, and nothing is going to change that. And in this case, it's still peaceful now, and they're still trying to instigate something. Let's watch on.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí báyìí?
Pẹ̀lú bàbá ní kí bàbá Yorùbá náà ṣe bí Yorùbá
She's still the one in the middle there.
lágídí.
There you go. He's in the middle again. You see? See? He's there again, right there in the middle. This guy. This guy, right there in the middle. Why is he interfering with a peaceful rally? Why? Why is he interfering with a peaceful rally? No violence, nothing. The YorubaNationNow, Kwara chapter. What is wrong with that? What's wrong with that? You see? Koiki Media and others. Why? Now, anyway, so let's carry on.
I'm live.
I want to find out the name.
Ó ń fídíò everywhere.
Ẹ fídíò everything, kámẹ́rà.
Ṣé ti rí àwọn ọlọ́pàá ní lẹ́yìn? Mi ò lè off camera, Mr. Rahim. It's not possible.
Ọ̀pọ̀ yìí nìkan ló wá ní wàhálà báyà.
Kí bàbá Ìgbòho Òòṣà kí wọ́n máa gbọ́ nílé pé Megida Monsuru wọ́n lòun ló fẹ́ dá wàhálà lẹ̀. Wọ́n ti fẹ́ hijack rally mọ́ wa lọ́wọ́, wọ́n fẹ́ sọ di wàhálà, wọ́n fẹ́ sọ di tìjà, wọ́n fẹ́ gbé títàgì wọ̀. Megida Monsuru lórúkọ ẹni yẹn.
Megida Monsuru. Megida Monsuru. Thank you. Let me go back again. Listen to what she said. Listen. Listen now. The name of the guy is Megida Monsuru. There we go.
Mi ò lè off camera, Mr. Rahim. It's not possible.
You can see that's the guy, Megida Monsuru. The name is Megida Monsuru. We need to find out his name. Megida Monsuru. Who this Megida Monsuru? Let's find out. Let's find out. Let's go and look at some things. We need to go, Megida Monsuru. Let me see. Megida Monsuru. Let's make him famous if it's that what it's going to be. Let me see. Monsuru or Monsulu? Monsuru. Let's go and have a look. Let's have a look. Megida Monsuru. Trying to find out this. Anyway, so that's him in the middle there. I'm just trying to point out who the guy is, the one who stopped in the rally. He's trying to cause a problem. Now watch what she was going to say now.
Ọ̀pọ̀ yìí nìkan ló wá ní wàhálà báyà.
I won't. Anyway, so they were trying to cause a problem there.
Kí bàbá Ìgbòho Òòṣà kí wọ́n máa gbọ́ nílé pé Megida Monsuru wọ́n lòun ló fẹ́ dá wàhálà lẹ̀. Wọ́n ti fẹ́ hijack rally mọ́ wa lọ́wọ́, wọ́n fẹ́ sọ di wàhálà, wọ́n fẹ́ sọ di tìjà, wọ́n fẹ́ gbé títàgì wọ̀. Megida Monsuru lórúkọ ẹni yẹn.
Megida Monsulu. Megida Monsulu is the name of the guy who's trying to cause chaos in a peaceful rally. Megida Monsulu. Please make that go right viral. Megida Monsulu. I'll put his picture up. Megida Monsulu is trying to disrupt a peaceful rally. Put that down. So let's go in here.
Ìgbòho Òòṣà ká máa gbọ́ pé wọ́n ti fẹ́ hijack rally yìí and they want to cause war, wọ́n fẹ́ wá wàhálà torí wọ́n ti ń sá wèrè, wọ́n dẹ̀ máa rí wèrè.
Mo yàn ti sọ̀rọ̀.
Okay.
God bless Yorùbá nation. Oòduà gbé wa kò ní padà lẹ̀.
Àṣẹ.
Kò tí ì sí nǹkan tó ta lè ṣe. A máa ṣe rally ìtọ̀fà yìí o.
Bẹ́ẹ̀ni, àṣeyẹ ṣe.
Àdàbí tó ẹgbẹ́ Ọ̀fà yìí ilẹ̀ Fúlàní ni. Àmọ́ àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá la wà. So kò sí nǹkan tẹ́nìkan lè ṣe.
Kò
Àwọn ọlọ́pàá agbára wọn ò ká wọn lọ pa àwọn thug wa. Kò sí nǹkan tó máa ṣe. Nobody can stop us.
So you see, they went to call thugs. Megida Monsulu is one of the known thugs in the area, trying to disrupt this rally. That's what happened. The guy in the blue shirt that I freeze framed on so many times. That's the guy that's more or less like a thug leader trying to disrupt the whole thing. Let's watch it as far as we can. Let's go on.
We must do this rally.
Yes.
A máa ṣe.
Ah, Mr. Olatunde, ẹ mọ Koiki Media, we carry anything carryable.
Yes o.
The camera can never be off here. Fóònù lè paná. Mi ì tí rí irú oògùn tó lè ṣe, kámẹ́rà ò lè paná.
A máa gba wájú lọ́ba bí a máa ṣọ̀tà níjà ní ọba, a máa gba wájú lọ́ba.
Àwa ò fi ṣe
Ìkan tí wọ́n fẹ́ di tó bá fẹ́ la máa jà bẹ̀ o. Ọba ní ká má délé o, ẹ má jẹ́ ká délé o.
The army with a gun on the streets. We need to study who are on the phone, those who are on the bikes. We need to be watching. We need to be watching them. Who are they? Are they all Fulanis? Are they Yoruba's? We need to be watching them closely as well. But watch this one.
Ẹ má pè mí, mo ṣe nǹkan lọ́wọ́.
Ìdílé làwa dé. Àwa jọ́pà nìkan ni gbogbo wa sí bíbá.
See, that's another military man. That's a police. You see, they're all there. What they're trying to do is create a chaos, and then they will come and say they will stop it. That's what they were trying to do with this Megida Monsuru, and they failed, obviously.
A fẹ́ kẹ́ ẹ mọ̀ pé
See, look at the military again. They've got guns in their hand. Can you see that? You see? So what they were trying to do was to intimidate and cause a problem and allow the military to now use their guns. But it didn't happen. I'm just bringing this to your attention. Now watch this.
The whole world is watching everything that is happening here. We are in Kwara State, Ọ̀fà.
Nation, no going back.
Ọ̀fà Yorùbá nation, no going back. Koiki Media, bringing the world closer to your doorstep. Mi ò tí mi tí rèé ọkọ̀ tó lè ní pa kámẹ́rà o. Koiki Media lélẹ̀ o.
Kò yẹ We don't do that here.
We carry anything carryable. We carry anything carryable.
See, the police, they're walking around with guns.
Kò ní jáfọ́ talẹ̀ Yorùbá.
You see?
We are not joking. Ah.
The whole world is watching. The whole world is watching.
They are watching from every part of the country. Mi ò lè pa kámẹ́rà kankan, mi tí ì rí pé ọkọ̀ bá ṣe.
See, the police, it's intimidation. This is psychological intimidation. They're trying to intimidate.
Bẹ́ẹ̀ ni Megida Monsuru.
Megida Monsuru. So let me put the name out. The name is Megida Monsuru. Megida Monsuru. We need to know who he is. Megida Monsuru. Oh, is it who I think it is? Megida Monsuru. Wow. Let's have a look. Oh. I think I've seen somebody, but I don't know. It looks like. Wow, Megida Monsuru. Obviously, it doesn't look like a. I'm not quite sure. Megida Monsuru is what we should be looking for. Let's try and make sure we get that name. So anyway, let's play on. Let's play on. I know it's been a while.
We are not joking.
You see, there he is still. That's Megida Monsuru in the middle. Megida Monsuru. And you can see the military there. They are trying to intimidate. You see, the military's got a gun there. Can you see? And it's like they wanted to kick off and they start shooting and disperse. Let's watch on. And you see, and the military is working with a gun there. Let's carry on.
Joking.
You see again, military with another gun. Why should we have guns freely walking around in our community? This is why we're going for Yoruba Nation. In a Yoruba Nation, the military will not be around with military guns like this. We will have order in our society because people from top to bottom will comply with rule of law. Nobody will be excluded. And that's why we're going for Yoruba Nation. Let's watch on. See, there you go. That's another gun there. You see, I'm showing you what they're trying to do now. And that's the Megida Monsuru, the thug. You can see that this man, the police should actually be arresting this man. The army and the police should be arresting this man, but they let him go about disrupting a peaceful rally. Megida Monsuru is his name.
Wọ́n fẹ́ kí kíláàsì yẹn wá ní àwọn olóṣèlú Ọ̀fà náà ni wọ́n mú wọn wá, wọ́n fẹ́ kí kíláàsì.
Wọ́n fẹ́ hijack rally àbí?
Wọ́n ní bí wọ́n
Ṣe kíjà mọ́ fi lè wáyé ní táwọn wá fún nìyẹn.
Sọ̀rọ̀ nìyẹn ẹ̀dẹ̀ ló wá tó sọ wípé kó pa kámẹ́rà.
Sáré fẹ́ pa
Ẹni tó wá gangan tó ní pé òun wá tó ẹni tó.
A máa ṣẹ́tù rẹ̀.
You see, look at this. Listen, look at all these faces. I want you to study those faces. Look. Look at those faces. I want you to look at those faces. Why are there so many bikes like this? Look at the face of the man on the front. I don't know. Why are they? I'm just asking. I don't know. But just look, study it. Just study it. See? Every person who's having a bike like that should have an ID. They should have a documentation, if they are doing business and all that. They should have a documentation too. We know what they're doing, because these days the Fulanis, they've been known to carry guns inside those seats. You will know. Now, let's carry on. Now, let's. That's Megida Monsuru. That's him there. He's the one there. You can look at he's standing backing away from the camera. He's the one that's causing this problem. Now let's go have a look. There you go. That's him. Again, that's him there in the middle. Megida Monsuru is making phone calls. This is intimidation. They're trying to disrupt. That guy there, Megida Monsuru. Now, I'll play it shortly on all platforms. I want you to share. Megida Monsuru is his name. And that's the name that kudos to the girls to the team for bringing this up. Well done to Yomi Koiki and his crew, for the work they're doing. But we're here also exposing this, and we need to focus in on this. Now let's play on. That's him there, the guy in the middle here, working soccer team, wearing soccer team blue T-shirt. This guy, Megida Monsuru, he's trying to disrupt this rally. Where they go again? See, that's a clearer picture of him. You can see that. I want to just check something because I'm doing this, because I think I may have something, but I don't want to see. So I may have something that may prove quite interesting. This is rather interesting. Rather interesting. Where does it come from? Does the people know where this Megida Monsuru comes from? There you go. That's him. He's still holding the phone. Focus on the guy holding the phone. That guy there. See? Now let's go. See, that's a full picture of him, Megida Monsuru. Now let's have a look. Now, I'm checking something. I don't want to say anything yet because I think I have something here, but I'm going to just check myself. I'm going to do my check behind the scenes. I'm not going to say anything to you all yet. When I'm certain about what I'm saying, then I will say it. But right now, I don't want to say anything until I know. We need to know what state he comes from. We need to know what state he comes from, because I think I have something, but I don't want to say yet. Now let's go. Let's go forward. Let's go forward. So watch him. The guy in this blue is trying to hijack the peaceful rally.
This man putting on
You see?
blue here.
That's it. You see?
Turning his back to me. Òun ló ń jẹ́ Megida Monsuru.
That's it. You see? Megida Monsuru is trying to disrupt a peaceful rally. So that's what's going to go. He's turning his back. He doesn't want his face filmed, but we've already got his face. And we have it all over the place. We'll be asking the question. Megida Monsuru is trying to disrupt a peaceful rally.
You can see him.
See that?
Òun ló make call.
He's the one making the call.
Òun ló wá da rally rú.
He's the one who's trying to disrupt this rally. He's trying to disrupt the rally. Megida Monsuru. And I want to... And the police are not stopping him. The army are not stopping him.
All right, let's go. You see, he's turning his back. You see, and then you got the army there. The army is there, and this man is doing this with confidence, disrupting a rally with confidence. The army is doing nothing. The police is doing nothing. And this man here in blue is trying to disrupt it. So that's him there. You can see that. He's trying to do everything, and he's trying to be a, you know, is using, is definitely is the thug of some kind. Watch this now. So there he is. Keep your eye on him. Blue. That guy there. That's him. Yes. Now let's go around. See that? He's still talking it away. I'm just trying to check what I've got here. I'm almost certain. You know, I am almost certain I have something. But let me do some further checks and I will come and do something on this. I just need to just check something. I'm almost certain I have something on this, but I don't want to say anything until we can work out where and what's going on. Yeah, there is something I'd like to be able to go into that a bit more. But obviously there's something that is, yeah, I'm almost certain it's the same person. I am almost certain it's the same person. I can't say for sure, but I'm almost certain. But anyway, let's have a look. Let's just see. I'm not going to. I'm glad they kept. See, all the while, the military or the police do not question him. You see, there's a policeman there, there's an army man here, and Magida Monsuru is threatening, disrupting the peaceful rally. And neither the police nor the army stop him. And that is why you will know that this is something that is a government orchestrated plan to disrupt this rally. Listen.
Ẹ máa share broadcast yìí. Ẹ̀yin tí ẹ bá wo broadcast, Koiki Media bringing the world closer to your doorstep. Today is
So he's still there. He's still there, disrupting. He's got his boys around him.
1:23 p.m. Yorùbá Nation no
You see, there he is. You see, there he is. He's trying to disrupt this. That's what he's trying to do. Now, that's Megida Monsuru trying to disrupt the rally. Now, let's go on.
going back. Ọ̀fà láwà Ọ̀fà. Ẹ máa share broadcast yìí.
See,
They are trying to hijack the rally here.
Yeah, you see, the army are not interfering. If you notice, the army and the police, they are not going anywhere near Megida Monsuru. That tells you that they know who he is, and he's been sent there to disrupt that rally. And they don't, and they're trying to make everybody afraid, but not attack, control. He should have been the one arrested for trying to disrupt a peaceful rally.
Yorùbá Nation no going back. A ò ṣerú mọ́, òmìnira ara wa la fẹ́.
There you go. See him? See him there? That's him. The guy there. Yeah. Megida Monsuru. The guy in blue. That one. Yeah, that him. That one there. Yeah, I'm showing you it. So we will the broadcast. I will be posting that. Let's make him famous. Let's make sure that anybody that they use to try and disrupt our rally, we paint, we blast it. Let's put it out there for the world to see and expose the fraud called Nigeria. RIP 1 Nigeria. Yoruba Nation now, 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 now. Now let's carry on.
Ẹ máa share broadcasting, let people know.
You see the let me go back again. I want to show you why how close. Look at how close the police is to this guy. Yo. Play.
Yorùbá Nation no going back. A ò ṣerú mọ́, òmìnira ara wa la fẹ́. Ẹ máa share broadcasting, let people know what's going on here.
Yorùbá Nation.
Look at how close the army is next to Wakil Monsuru. Can you see how close this guy is? I don't know who this one is. Who's this guy here? Who's this guy in the green? Who's this guy in the green? We need to be asking questions though. Who's this guy in the green with his cap? I don't know. But I'm telling you that, look, the army, they're not into the army or the police are not stopping this guy. He's the one disrupting the whole rally, and nobody's telling him you have no right. They should be telling him they have the right to peaceful rally. You go about your business, or we'll arrest you. That's what they will do in the UK. But you can look at how close the military man is to him. Look, can you see? I'm just showing you so you see. See that? Now let's play on.
We say no to Nigeria. We say no to Nigeria.
Àwọn wèrè táwọn olóṣèlú ń lò náà nìyẹn. Ìbílẹ̀ ṣe ìdọ́jẹ́ máa dàbí.
So he's still there in the middle.
Wọ́ wọ́.
Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé wípé àwọn ọmọ àlè wọ́n pọ̀ ní ìlú ìgbà lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Nínú Ọ̀fà táwọn aláyẹ ọmọ àlè pọ̀ mẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ń wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Ọmọ Yorùbá wọ́n ṣe ń pa wọ́n ti tó gẹ́. Àmọ́ ẹnikẹ́ni ọlọ́pàá ẹ̀ ní ẹ wò
Èmi ọkọ̀ aláìsí kò possible.
ogun máa ṣẹlẹ̀ ibẹ̀ ni o, ogun máa ṣẹlẹ̀ ibẹ̀ ni.
Tó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Tó bá tiẹ̀ jẹ́ pàtó.
Blind say they never know wetin dey happen for here abi.
That's why we're going for it. But this Megida Monsuru is a paid mouthpiece of the government. There's no doubt about it. I'm gonna find this. There is it. You see? The one back in there? That's Megida Monsuru. Every point, I'm trying to show you as much as possible so we're all aware of this guy. Now let's play on.
Àwọn
See that? It's still there. Keep an eye. That's him. You see?
ọmọ àlè pọ́nlẹ̀ Yorùbá gan.
You see that? It's still trying to.
Ẹrú yẹn lábẹ́ kú bí sá, òkú ẹrú yẹn bẹ́ kú bí.
No going back.
They are not terrorists. Fulani are the terrorists. Nigerian government are the terrorists. We say no to Nigeria and
Location 419 is a scam.
We say no to Nigerian government. Ìjọba Nàìjíríà ìjọba olè.
Can you see? That's him there in the middle. I'm trying to bring out and point out as many times as you can, so that you can see what is going on. I want you to see what's going on. I want you to see what's going on. I want you to see what is going on. Please watch this. Watch. I want you to see what's going on. Sorry, I don't know if I've put it on immediately. Let me just check. I don't know if I've gone live on air direct, but I want to. If I have, then I have. But I will talk about it live, but I want to go into this in particular, and I will talk about this video because it's very important that we do so. We can't be silent. This is nonsense. That guy in blue in the middle is a thug that's been sent by the government to disrupt the peaceful rally, Yoruba Nation rally. And we will not be deterred. We will not. We will not be. We will not be deterred by anybody. We will not be, you know, we will not lose focus. We're going for Yoruba Nation, and we will get it. Come what may. So let's go ahead. Please continue to share the broadcast. Let's go ahead now. So let me go and play this now. You see that? Keep an eye.
Yorùbá nation now. Yorùbá nation now.
See, that's his face there. That is Megida Monsuru. That's him there.
Bella.
No election in Nigeria 2023.
Ìlú wo la dé tá dé palace ọba?
There you go. It's the one again. It's making threatening advance utterances toward the people there and trying to disrupt it. And he's got his boys around somewhere. There's no doubt.
Election in Nigeria 2023. We say no to Nigeria government.
See, there he is. You see? Keep looking at him. That's him there. He's the one trying to disrupt it.
We say no to Nigeria. We say no to Nigeria. A kì í jà.
See, the police are walking around, the army are walking around. They are not, and they should, their job is to keep the road clear, and that should mean that they should not allow anybody to disrupt the rally. They should, in fact, they should have arrested Megida Monsuru or Monsuru. They should have arrested him. But now let's play on.
Jà, àwọn ló lọ kó àwọn tó fẹ́ bá wa jà wá. Àjà. Yorùbá nation la fẹ́.
Ẹ máa share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò ó.
A ò fẹ́ Nàìjíríà mọ́. Pẹ̀lú àwọn ẹranko wọn, a ò fẹ́ wọn mọ́. Now.
Ẹ máa share broadcast yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Ọ̀fàlàwà. Àwọn ọmọ àlè Yorùbá wọ́n sì pọ̀ mí dáadáa. Lára wọn ni Megida Monsuru tẹ́ ẹ gbọ́ yẹn.
Yorùbá nation.
Oh, Neil is the one running. Let's go back again. Why did he run? Let's go back again. Let's go back again.
A kì í jà. Àwọn ló lọ kó àwọn tó fẹ́ bá wa jà wá. Àjà. Yorùbá nation la fẹ́.
Ẹ máa share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò ó.
A ò fẹ́ Nàìjíríà mọ́. Pẹ̀lú àwọn ẹranko wọn, a ò fẹ́ wọn mọ́. Now.
Ẹ máa share broadcast yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Ọ̀fàlàwà. Àwọn ọmọ àlè Yorùbá wọ́n sì pọ̀ mí dáadáa. Lára wọn ni Megida Monsuru tẹ́ ẹ gbọ́ yẹn.
Yorùbá nation.
Go. There is. I think that's him, if I'm correct. Yes. No.
Share broadcast yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Ọ̀fàlàwà. Àwọn ọmọ àlè Yorùbá wọ́n sì pọ̀ mí dáadáa. Lára wọn ni Megida Monsuru tẹ́ ẹ gbọ́ yẹn.
He's a thug.
Yorùbá nation.
There you go. See him? That's him in the blue. You see that? That's him. Can you see that now? That's him there. Now let's forward. There you go. You see? You see that? He's gone to the. You see? They were about to have a fight now. He's about to. You see that? That's him there. Let me go back again. So now let's go here.
Ẹ máa share broadcast yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Ọ̀fàlàwà. Àwọn ọmọ àlè Yorùbá wọ́n sì pọ̀ mí dáadáa. Lára wọn ni Megida Monsuru tẹ́ ẹ gbọ́ yẹn.
Yorùbá nation.
There you go. You see? You see? You see? He stands in front. No. You see? See? There he is. That's him there. You see, he's trying to disrupt it. That's him there. And they had to hold back one of our Yoruba boys because of he was trying to do. Now, see, there you go. See? See that? That's him there. He's controlling. That's him. That is Megida Monsuru right there. Right there. Now let's go ahead. You see? There you go again. You see? He's trying to smile and play.
No way.
Àti parun. Lọ́gbọ̀n májèsọ́lá òun bàbá dá mi lọ́lá. Ìgbòho Òòṣà ní májèsọ́lá.
See, there you go. You see, he's holding a hand. He's trying to. Look at what he's trying to do. See?
Òun bàbá dá mi lọ́lá.
You see? He's trying to stop the process, the peaceful rally.
Ẹgbẹ́ tí mo ká náà lọ́dún yìí máa jà ẹ̀dẹ̀ tí lè lọ.
You see that?
Ìgbòho Òòṣà tó bá yìí ṣe tó wà fún.
See?
Irú mọ̀lẹ́gẹ́rẹ́ tí yàwó yẹ tó bá mi.
You see, it's all.
Àtàlùkẹ́ mẹ́rẹ̀ tí kì í bá ti.
Okay, so now.
Tí yàwó yẹ tó bá mi. Àtàlùkẹ́ mẹ́rẹ̀ tí kì í bá ti.
There you are.
Ẹ lọ lórí ẹ lọ sí láyé.
There you go. Here he is again. He's trying to stop them from going. Can you see? See?
Hey!
There you go. Can you see? That's him there. That's Megida Monsuru trying to disrupt the protest. Now. You see that? Let's go back again. Look at this. Who gave Megida Monsuru the right to stand in the middle of the road and disrupt the peaceful rally?
Lọ́gbọ̀n májèsọ́lá òun bàbá dá mi lọ́lá. Ìgbòho Òòṣà ni májèsọ́lá òun bàbá dá mi lọ́lá.
You see?
Tẹ́bẹ́ tí mo ká náà lọ́dún yìí máa jà ẹ̀dẹ̀ tí lè lọ. Ìgbòho Òòṣà tó bá yìí ṣe tó wà fún. Irú mọ̀lẹ́gẹ́rẹ́ tí yàwó yẹ tó bá mi. Àtàlùkẹ́ mẹ́rẹ̀ tí kì í bá ti.
Ẹ lọ lórí ẹ lọ sí láyé.
Hey!
See that? No. See that? You see? You see?
Yóò fídíò yìí.
See? You see? Who's that guy in? Who's this guy in the green? Who's this guy in the green? Have you noticed he's been hovering around? Who's this guy in the green? Oh, who's this guy? Look at the cap. It's a signal. It's well, he's wearing a Fulani style cap. Who is he? Who is he? He's been hovering around. Have you noticed he's been in the shot every so often, and he's filming. So let's carry on. I'm just bringing that to your attention. There you go. That's him and his boys, you see? When you first see that top, you would think that is Yoruba Nation is for. It's clever because you would think it supports Yoruba Nation, but they are thugs. They are both thugs. They are, you see that guy there? Let me, if I free, forward.
You see that? They are working together. You see? Can you see that? Can you see? They are both thugs. Can you see that? And that's the boy again. That's the two of them again. See? Now let me just forward again. See, this, I'm going forward again. See, there he goes again, trying to cause disruption, to disrupt the rally.
Mo ní ọmọ àlè Yorùbá ló máa ń pé a lè sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá. Èyí Táyọ̀, èyí Táyọ̀, èyí máa bàjẹ́.
Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀yin lè fẹ́ bàjẹ́ tẹ̀ bá èyí Táyọ̀ rèé.
You see, they wore the blue. Not quite the same blue, but they try to make you think they are one of us, but they're not. They try to disrupt it. Yes, Lord, what?
Tí wọ́n di ni aláàbá Fúlàní ṣe
Àwọn ọmọ káàárọ̀ òjìrì ẹ̀ máa kó stay sí ayébáyé láti pa ó fọ́nì kò dẹ̀ tún fọ́nì kò sí láti máa fàájú pé láì gbogbo alẹ́ ní sáà pé we are going.
Báàgì wa máa yẹn ti wa mọ́tò lọ.
You see, that's him there again. He's the one in the middle of all of this. Look at them. That's him there. You see what the light blue to try to make us think as part of the protest. He's trying to disrupt it. Now what is?
Ó ti padà sí ọ̀dọ̀ ẹ̀.
Ó yẹ ẹ mú bẹ́ẹ̀ ṣe máa mọ̀ kàkà gbà ká tó kó ibi.
Lọ wá lọ wá.
Tákámẹ́rà ó tí àwọn ọmọ kan gẹ́gẹ́
Làwa ibẹ̀ ló ṣẹlẹ̀
Mọ́tò lọ gbé báàgì yẹn méjèèjì. Béèrè
Wo ní láìkẹ́.
Mọ́tò ní láì.
Kí ẹ adébá tuntun ilẹ̀ Yorùbá níbí. Má máa sọ báyẹn tó bá dákìrí ilẹ̀ wò ní láìkẹ́ ẹ̀. Adébá tuntun ni. Má máa sọ báyẹn mọ́. Adébá tuntun ni.
Broadcast káyọ̀ gbogbo ẹ̀tọ́ sí máa ń bá lọ́wọ́ because àti pé gbogbo tí wọ́n plan ni pé láti ajá láti sọ wá lóko tó ṣe tiwa wọ́n láti protect tó kọ́ta gbé dání because olóyè Sunday Igboho fún wa ní wọ́n ní pé ìtọ́ máa mú táwa fi máa fi jà káyà wa máa bọ̀ wálé jẹ́jẹ́. So àwọn ọmọ ìlú wọn náà ni wọ́n máa jẹ́ fàlà wọn, that's their own Èmi ni pé bàbá ọlọ́ọ̀tẹ̀ kádà kó bàbá òun náà láwọn àti wa ìgbésẹ̀ máa wá kò ní gbogbo bá.
Mọ́tò yẹn ti gbé báàgì lọ. Ẹ bá a pè máa yẹn.
Tani kò ẹ wọ́n ẹ fẹ́ ṣe fi wèrè.
Dírẹ́fà yẹn.
Ẹ sọ fún náà. Mo èmi mo fi láti alẹ́ tó ẹ ń bẹ báàgì lọ́wọ́ bẹ yá wèrè ni. Ẹ yá wèrè ni. Mo bẹ mo fi láti lélẹ̀ ẹ bẹ báàgì lọ́wọ́ mi for what? Ṣé mi ò ní báàgì lọ́wọ́?
Kọ́lẹ̀ túmọ̀ tó máa lè Yorùbá ní.
Ẹ̀yin ẹ pè mí pé mi lọ.
Kwara State lèmi kankan tó wọ yìí. Kwara State lèmi ìdí ẹ̀. Ẹ ní ìdí ẹ̀.
Ẹ ṣe sùúrù. Ẹ̀yin ẹ pè mí pé mi lọ sí mọ́tò.
Akọni kankan rẹ̀ fẹ́ dà kọ́ni kò ní
Àwọn òfẹ́ wà
Torí
Báàgì wa la fẹ́. Bella.
Ọ̀fà la wà báyìí. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àgbáyé ló ń wo nǹkan tó ń lọ lọ́wọ́ báyìí. Mo sọ síwájú ìgbà tá a dé, mo ní mo mọ̀ wípé àwọn army kan dá wa lọ́nà kò ṣẹ̀yìn ọba Ọ̀fà. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ń bí lẹ́nu kò ṣẹ̀yìn ọba Ọ̀fà. Àwa máa wá kúrò nsìn, ṣùgbọ́n tí a bá gba Yorùbá Nation yẹn tán, torí mo mọ̀ pé ó ti di gbígbà fún wa, ìgbà tá a bá gba Yorùbá Nation yẹn tán, gbogbo àwọn èèyàn tó wà ní orí ilẹ̀ iyẹ̀pẹ̀ Yorùbá tó ní pé a ní gba òmìnira yìí, Ògún á fẹ̀jẹ̀ wọn wẹ̀.
Ó kù báàgì wa.
Àṣẹ.
Wọn ò ní jọ̀rọ̀ Yorùbá Nation Gbogbo nǹkan tí mo sọ ní ìgbà ilé ní arọ́rọ́ ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, bó ṣe máa rí nìyẹn, nítorí pé gbogbo nǹkan tí à ń ṣe kó lè dá fún wa, Kó lè dá fún àwọn ọmọ wa,
Àṣẹ, àṣẹ wà. Àṣẹ.
Àwọn ọmọ wa tó tún bọ̀
kó lè dá fún ìran tí wọn ò tí ì dá.
tí wọ́n ti bì í.
Òun ni à ń ṣe. A fi ilé wa sílẹ̀, a fi ọ̀nà wa sílẹ̀. Ìjáde tá à ń jáde lójoojúmọ́, à ń risk life wa ni wípé kó lè dá fún àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwọn kan wá sọ wípé kò ní í dá fún wọn. Àwa mọ̀ pé ó máa dá fún àwa ọmọ Yorùbá kan.
Àṣẹ.
Gbogbo àwọn ẹni tó wá sọ pé ìnira ló máa já sí fún wa, ara ni wọ́n.
Àṣẹ.
Wọ́n á mumi àgbòdì, wọ́n á jẹun àgbòdì, wọ́n á wọṣọ àgbóná mọ́ wọn lára.
Àṣẹ. Àṣẹ wà. Àṣẹ wà. Àṣẹ.
Ẹni tó ń rìn lábẹ́ òfurufú yìí, tó ń tẹ iyẹ̀pẹ̀ yìí, tó ń mu omi sí ẹnu, tó ń bu omi wẹ̀, tó dẹ̀ ń mí atẹ́gùn sínú, tó wá sọ wípé òmìnira tá à ń jà fún yìí kò kan òun, àbí wípé àwọn kan náà máa jà á tóun máa wá jẹ ìgbádùn ẹ̀, ara ní.
Àṣẹ.
Kò ní kú o, kò ní rùn, á gbélé ṣàǹdè wò ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àṣẹ.
Nígbà tí ire yẹn bá dé, táwọn ọmọ tiwa tó ń jọrọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, táwọn ọmọ wa ń dọlọ́lá tó ń dọlọ́là, nítorí gbogbo àwọn tí wọn ò fẹ́ kí òmìnira yìí tẹ̀ wá lọ́wọ́, gbogbo wọn pátápátá, àwọn ọmọ wọn ò sí Nàìjíríà o.
Àṣẹ. Àṣẹ.
Àwọn tó ń fún àwọn èèyàn lówó ipe kan ba nǹkan jẹ́, kan da rally rú, kò sí àwọn ọmọ wọn Nàìjíríà o.
Àwọn ilé ẹ̀sìn wọn kò ₦200 bí 1,000.
Ẹ wo àwọn ọmọ yìí, bá mi gbé
Ẹ ọmọ tálíkà ló
Ẹ
fídíò, bá mi gbé
dáná.
wọ ọmọ kékeré, ẹ gbé kámẹ́rà sí wọn.
kámẹ́rà yẹn sí wọn, bá mi gbé sí wọn. Wọ́n wo àwọn ọmọ yìí, àwọn ọmọ ògo
Tí à ń jẹ
Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ.
ọ̀la, àwọn ògo ọ̀la, àwọn ògo ọ̀la, àwọn ògo ọ̀la tó yẹ kó jẹ́ pé
Bí ọlọ́mọ mi gan tí jẹun láàárọ̀ yìí nílùú sasùn yẹ.
ọba Ọ̀fà, ọba Ọ̀fà ni.
àwọn ọmọ wọn máa dọlọ́lá, wọ́n máa dọlọ́lá, táwọn náà máa tọ́jú àwọn òbí wọn, wọn ò fẹ́ kó débẹ̀.
What she's saying is so emotional. Oh, I'm just having to just, because she's talking from the heart about those who are trying to disrupt this rally. And she is putting an Oduduwa cause and this is and then referencing the young kids that you saw in the video. The coming generation, this is what we're fighting for. And she's so right. Oh, let me just collect myself.
Ẹni tó bá wá sọ wípé àwọn ọmọ yìí wọn ò ní débi ògo wọn,
Koiki Media bringing the world closer to you.
Àwọn ọmọ àdúgbò náà ni.
ó wá kùyàn yẹn, ó kọ Ọlọ́run o. Ọlọ́run á fìyà jẹ èèyàn yẹn.
Àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn, torí gbogbo wọn pátápátá tó ń ṣòṣèlú náà ti kó àwọn ọmọ wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹbí wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ará wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n fi ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù, àwọn ọ̀yà oníyàá, owó onírú, owó oníyọ̀, owó community, àìmọye àjọ náà ń dá, àìmọye gbèsè náà jẹ, àìmọye owó náà ti yá, àìmọye ilé náà ti fi yáwó kó tó rán àwọn ọmọ wọn lọ sílé ìwé. Àwọn ọmọ yẹn wá ka ìwé yẹn tán, wọn ò wá ní rí iṣẹ́ fi ṣe. Wọ́n á tún padà wá máa gbé lábẹ́ àwọn ìyá yẹn, wọ́n á padà wá máa gbé lábẹ́ àwọn bàbá yẹn. Àwọn kan wá sọ pé bó ṣe yẹ kílé ayé rí nìyẹn. Ayé ẹ̀ ní wọ́n lára o.
Àṣẹ,
Gbogbo nǹkan tó fi ọwọ́ wọn tò ló máa bàjẹ́ lójú ayé wọn.
àṣẹ,
Tó bá ṣe ń fà kò ní fà fún wọn.
àṣẹ.
Gbogbo ewé tó ti ń já tó ń jẹ kò ní jẹ mọ́.
Òní jẹ́ mọ́ tí wọ́n ti dálé Odùduwà.
Gbogbo egbò tó ti ń sun tó ń jẹ kò ní jẹ mọ́. Bó ṣe máa rí nìyẹn. Àfi tí Ọlọ́run ò bá sí lórí ìtẹ́ mọ́. Tí Ọlọ́run bá yìí wà lórí ìtẹ́, tí mo dẹ̀ mọ́ pé wà lórí ìtẹ́ tó yìí ń jẹ́ Ọlọ́run, bá ṣe sọ lẹ́nìí bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ, àṣẹ.
Àrò rọ̀ mọ́. Àwọn ọmọ yìí wọ́n wá débi ire, wọ́n á débi ayọ̀, wọ́n á tọ́jú àwọn òbí wọn lórílẹ̀‐èdè Yorùbá yìí.
Nílẹ̀ Yorùbá nation.
Orúkọ tèmi ní Ṣọlá kò gbọdọ̀ kú. Ọmọ Ṣàgámù lèmi, ọmọ Ṣàgámù èmi wà. Èsì irun ẹnikẹ́ni máa fi mí ṣe. Èsì irun ẹnikẹ́ni máa fi mí ṣe.
Ẹ jẹ́ á lọ subject ká má ṣe rally.
So bó ṣe rí nìyẹn.
No, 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 no.
Bó ṣe rí nìyẹn.
Ẹgbẹ́ wọn ní sọ́lé Sunday Igboho ṣe fún wa. Wọ́n ní tàbá ti wà ń ta, táwọn ọmọ onílùú bá ti wá tó jọmọ Yorùbá sí Yorùbá, káwọn bá wọn jà, everybody wá work out.
Nǹkan tó lóye Sunday Igboho ṣe fún
So a ti gbìyànjú.
nǹkan tẹ́mi kọ́ observe ní bíbá ni wípé ẹ wo tẹ bá rí àwọn tí wọ́n wá àwọn bíi méjì wọ́n ti mú gbóyó, owó tí wọ́n fún ojú ₦2,000 lọ fi ń bá yá àwọn ọjọ́ ọ̀la ọmọ wọn jẹ́.
Bọ́ ẹ bá wò wọ́n sọ pé ìbọn, àwọn òkò fún wọn ní o, pé ẹ máa ìbọn tó máa sí everybody kọ ìbọn mélòó mélòó. Abẹ́ ṣe yọwọ́. Ẹgbẹ́ wọn náà kẹ́ tẹ́sán bọ́ káyọ̀ bọ́ ká ṣe wa.
Tó dẹ̀ bí ẹ pé ẹ̀yà sọ̀rọ̀, tó dẹ̀ bí ẹ pé ọlọ́pàá tó nígbà fi wá ṣọ́ wa, wọ́n dẹ̀ ń wò, wọ́n dẹ̀ bá ń ṣe ń ṣe, tó dẹ̀ lè stop wọn méjì péré tó bóyá kó rí nìyẹn.
Yorùbá jọ ni wá. Yorùbá jọ ni gbogbo wa. Omi ọ̀yẹ̀ wọlé. Ó yẹ wọlé. Báńkì yín dà. Please.
A fẹ́ wá lọ náà ni. Koiki Media bringing the world.
Wọ́n gbọ́dọ̀ sí ẹ̀rọ rẹ̀
Ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ̀. Wọ́n gba owó tí ó fẹ́ wájà. Ṣé Ọmọ gidi tó bá dàbí wọn máa ń fún lówó gidi. Ṣé wọ́n etí wọn di ni? Wọ́n ní Fúlàní pa àwọn èèyàn wa. A fẹ́ Nàìjíríà ṣùgbọ́n Yorùbá fẹ́ dá dúró. Wọ́n wá fẹ́ yìí kan lówó.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ń gbàbọ̀dè, ẹ lọ múra o, ogun bọ̀.
Ẹ wá ń jẹ́ra lọ́nà. Ṣé olórí ọmọ àlè ọmọ kan ni wọ́n ní àbọ̀mọ ọmọ àlè? Aláàbá Nàìjíríà ṣe mọ́ Yorùbá fẹ́ dá dúró.
Torí kan tó ṣẹlẹ̀ lọ́fà lónìí, irú ò ní ṣẹlẹ̀ mọ́. Àwọn ń padà bọ̀, à ń wọlé tó pẹ̀lú òòṣà, à ń bọ̀ wá sínú ìlú Ọ̀fà yìí tí ó dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Tó yẹ káwọn fojú wọn pé àwọn máa fẹ́ ṣẹlẹ̀, àwọn náà dé, àá dé, àá dé, àá jáde lájáde àjáde pé.
Ẹ jẹ́ ká kúrò láàrin
But gbogbo tó ṣẹlẹ̀, wọ́n jọ hàn sọ pé àwọn olórí ìlú mọ̀ sí gbogbo ẹ̀. Ó ti yé yín. So àwọn máa pàdé program lálẹ́.
Ẹ jẹ́ ká
A máa end the broadcast soon.
So that was how the broadcast ended. And the reason I am bringing this to your attention now, I'll leave that there. I'm just trying to. So I see that was how the broadcast ended. And the man I want you to remember as I finish this broadcast, this man, Monsuru Megida, Megida Monsuru, and this is one of his guys. Now let me see. Let me just bring it. I want to bring his picture so you see what's going on. You will see when he started doing this nonsense. Excuse me. I want you to see his face as I talk, because it's important to put. See, that is one of his. Hang on. Trying to get the picture. And they were very, very clever because they put the blue one, so you would think they're part of us, but they're not. What they were trying to do was to cause commotion, cause chaos, start a fight, and blame it. There you go. I just want to give his picture so you can see as I talk to you at the end, so you know. I want to get a close picture of him. Sorry, I'll get there. They try to cause a... There is he. There, that's him. That's Megida Monsuru. Megida Monsuru. That is the man that tried to disrupt the protest and wanted to turn it into a fight so that the police could get involved and the army, and then blame Yoruba Nation. This is the attempt now to try to smear Yoruba Nation with hooliganism, and they failed, because what we did was the boys, they followed what Oloye Sunday Igboho said. They walked away from it, and they will come back this time, making sure that anybody, this man, two people stopped a protest from continuing, and he was obviously a paid man. The police didn't touch him, the army didn't touch him. And this is what we need to look out and guard against as in Yoruba Nation. Ladies and gentlemen, you're watching CitizenAY, the platform where we speak truth to power. I'm just bringing in the breaking news that Megida Monsuru, the man you see in the picture, tried to disrupt and cause and start a fight with Yoruba Nation agitators. The fight never took place because they didn't allow it to happen, and he disrupted them. So they moved from that area. It's better we did what we did, but we need further planning going forward to make sure that this kind of thing is never allowed. This man should be arrested, and the police should be stopping men like this. This man and his other people who are around disrupting. Two people disrupted an entire peaceful rally, and that is terribly wrong. This mustn't be allowed to happen again. And we need to go. We are going for Yoruba Nation. Unfortunately, the man, one wonders how much this man has been paid to disrupt a peaceful rally for Yoruba Nation. How much has he been paid? Whatever has been paid is never enough, because that money will never cater for his coming generation. When we have good roads, hospital, water, light, bridges, 24/7 electricity, And all of this stuff, and safety and security. That is what will benefit all our coming generations together. And this man disappointed himself. Not he disappointed us, but most of all, he disappointed himself. But we won't relent. Yoruba Nation now, now, now. When you get the broadcast, please share it. This was done. This happened during the peaceful rally organized that was in Offa, and we're hearing that some royal people were involved in ensuring that this was stopped. That's up to them. But we will go for Yoruba Nation. Ladies and gentlemen, you're watching CitizenAY, the platform where we speak truth to power. Thank you for watching and goodbye.